Bàbá wa Dr. Hawa, tó bá jẹ́ pé ẹ bá mọ Saheed Shittu, tẹ́ ẹ bá jọ ń sọ̀rọ̀, tó bá jẹ́ pé ẹ bá mọ Saheed Shittu, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́ tí Saheed Shittu ń rí, tó bá jẹ́ pé lọ́dọ̀ yín ni, ar-rijalu yu'rafuna ayyama shada'id. Níjọ́ tá a mọ èèyàn yéèyàn, òun náà níjọ́ sòro, ìjọ́ sòro là ń mọ̀ rẹ̀. Àwọn tí wọ́n ń sá sí yín lábẹ́ yìí ṣẹni tẹ́ ẹ lè gbà wọ́n lẹ̀, kìí sàwọn tẹ́ ẹ lè mójú kù fún wọn, kìí sàwọn tẹ́ ẹ lè pàǹdọ̀ wọn, kìí sàwọn tẹ́ ẹ lè náwó lé lérí, kìí sàwọn tẹ́ ẹ lè fagbára bá lò, nítorí pé wọ́n ti hùwà tí ò dá síwájú. Bàbá, níbo lẹ wà? Ọ̀rọ̀ àtúnṣe tẹ́lẹ̀ fẹ́ ṣe níjọ́ náà lọ́hùn, níbo lẹ wà níjọ́ náà? Ìjẹ́ sí ẹ dìde sí? Ìjẹ́ ẹ bá wí? Ìjẹ́ ẹ bá sọ̀rọ̀? Ọ̀rọ̀ tí ń sọ látàná dòní kìí kú ń bẹ́ títí dìsín. Bàbá wa dọ́kítọ̀ wa, kìí kú ń bẹ́ títí dìsín. Táwa ni ọmọlúàbí ènìyàn tó ní bíbí, tó ní títọ́, tó ṣe tó jẹ́ dáadáa láyé ẹ wàláhì làásì, tí wọ́n máa sọ̀rọ̀ tí ò da sílé rẹ̀, àbí wọ́n máa sọ̀rọ̀ tí ò da sí ìjọmọlúàbí rẹ̀, àbí tí wọ́n máa sọ̀rọ̀ sí ọ̀dà sóhun kankan, tẹ wá ní kó mójú kó kọ́ mọ́ gbìn. Òun lọ́fà tí sábàbí kàkàkín mi ọmọ tán pè ní mi ọmọ kàkàkín, ó kúrú ni, ó dúdú ni, ọ̀gá ni, ọmọ Ìlọrin ní sẹ́sà jẹ. Òun náà wo òun gbà nílùú òun náà ni wọ́n ti ń fẹ́ jẹ ọmọ Ìlọrin tí wọ́n fi ń jílẹ̀ tuntun báyìí. Bàbá dọ́kítà wa, àwọn tẹ́ ń bìjà yìí, àwọn tẹ́ ń dún lẹ́yìn wọn yìí, àwọn tẹ́ ń pọ̀n lẹ́yìn wọn yìí, àwọn tẹ́ ń ná gbogbo tẹ́ ń ní lágbára tẹ́ ń ná, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà lórí o, wàláhù, Ọlọ́run lọ́mọ tẹ́nìkan ọmọ. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà lórí o, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà lórí o, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà lórí o, ẹ dákun tó tọ́lọ́ bàbá, wọn yìí sẹni tẹ́ lè gbé sẹ́yìn, wọn yìí sẹni tẹ́ lè máa gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, torí pé wọn ò hùwà gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Wọn yìí sẹni àpọ́nlé, wọn yìí sẹni téèyàn máa ń wò tó jẹ́ pé yóò máa wà lọ́dọ̀ ẹni tí wọ́n fi wá máa rí mọ́ èèyàn yìí pé èèyàn làwọn wọ̀nyí. Àwọn tí wọ́n tapà sí, àwọn tí wọ́n lọ lè bú, àwọn tí wọ́n sọ̀rọ̀ tí ò dá sí, àwọn tó lágbára ni. Èyí sì fẹ́ kó jẹ́ pé gbogbo tí ń jẹ́ àgbákò àwọn nǹkan kọ́ wá di pé wọ́n padà wá fi rórí rẹ̀ wá sọ́dọ̀ yín. Bàbá wa dọ́kítà wa, ẹ̀ ń gbìyànjú sínú Islam o, ẹ̀yin àtìyàwó yín ẹ̀ ń ṣe dáadáa sínú Islam. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùfáà ni wọ́n ti rí orí tó pọ̀ lára yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùfáà ilé kéwú kọ̀ọ̀kan wọ́n ń ṣàǹfààní lára yín. À ń ṣàdúrà fún yín náà ni pé gbogbo bí tẹ́ tẹ́ ṣe sí ibi tẹ́ ti ní kábàámà níjọ́ tẹ́ ń bẹ láyé, ìjọ́ tẹ́ ní kábàámà, níjọ́ tẹ́ bá tó sípò padà tán tẹ́ bọ́ sọ́dọ̀ Ọlọ́run, tẹ́ tún rí orí tó pọ̀ jù, òun náà ni gbogbo bí tẹ́ sọ̀rọ̀ sí. Kò ní gbé o, wàláhì làásùn, kò ní gbé o, kò lè gbé. Gbogbo dáadáa tẹ́rí tẹ́ ṣe kò lè gbé. Àmọ́ tí ò ní dáadáa yín nù níwájú Ọlọ́run látayé, tí ò ní dáadáa yín nù lọ́dọ̀ Ọlọ́run níjọ́ gbé ní alkiyama, ẹ dákun torí tọ́lọ́run, gbogbo àníyàn tẹ́ bá ní tẹ́lẹ̀ tẹ́ fi ṣe dáadáa, ẹ máa kọ̀ntínú àníyàn dáadáa òní kẹ́ kọ̀ntínú ẹ̀sùn. Tí nǹkan mi bá ti wà nínú abẹ́ àníyàn, ẹ dákun, ẹ fà sẹ́yìn, ẹ tún wá tún ẹrù yín, ẹ tún tún dì. Ẹ dákun tọ̀tọ̀ Ọlọ́run, bàbá dọ́tọ̀ àwa, gbogbo àwọn tẹ́ bá rí tí wọ́n bá takùn yín, tí wọ́n takùn Saheed Shittu lónìí, tí wọ́n fi ń fìbínú sọ̀rọ̀ sí yín, ìwà ìbàjẹ́ tí Saheed Shittu sí wù sí wọn, àtọ̀rọ̀ tó sọ sí wọn, àtìgbésẹ̀ tó sọ sí wọn, òun ló fa gbogbo sábàbí tẹ̀rí tí ń rí. Tó bá rí bẹ́ẹ̀, ájì wa Adébárè ọ̀kan lọ́mọ àti alájì wa Kàkàkí, fasbir sabran jamila. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Fasbir sabran jamila, innahum yarawnahu ba'ida wa narahu qariba. Ẹ bá ń sọ fún Kàkàkí bẹ́ẹ̀ bá mà, ẹ sì bá ń sọ fún alájì wa Adébáre ìpè fasbir sabran jamila àti gbogbo àwọn ta kó sábẹ́. Ẹ dákun, ẹ jẹ́ kọ́rọ̀ yóò fúyẹ́, ẹ má jẹ́ owó, ẹ má jẹ́ ọba nǹkan jẹ́, kọ́ má dàbí gba yí pé ojú táwọn aṣoore tí wọ́n fi ń wo ọ̀rọ̀ náà yóò máa wá dàbí gba yí pé ẹnìkan ló ṣoore ńjọ́ kìíní àná ló kó bá ẹ̀yà ajá dákẹ́. Àwọn èèyàn fẹ́ ṣe tọ́lọ́run tẹ́lẹ̀, kọ́ máa wà di pé ẹ̀yà ajá paramá. Bá a bá paramọ́ tán, wọ́n padà gbé wa síta pa à ń sọ̀pọ̀tì àwọn Boko Haram ni, àwa là ń ẹ́sọ́tì àwọn Boko Haram ni, àwa ní kíní kan bẹ lórí wa ni. Ẹ má jẹ́ kẹ́nìkan bà wá lóko jẹ́, ẹ jẹ́ kí yá ṣe sùúrù lérí ọ̀rọ̀ yìí. Fásitì sọ bọ́ jamila, à ń bẹ̀ yín ni àti gbogbo àwa ta tó ṣẹ́kù náà, nítorí pé ọ̀rọ̀ yìí ọwẹ́ tá a bá rí èèyàn rẹ̀ tó bá dúró láti ṣe eré, bá a bá máa bá ti dá síbi ọ̀rọ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bá ń wò wá, tí wọ́n bá ń gbọ́ wa, àwọn tí wọ́n ní kàn án ṣe àtàwọn tí ò ní kàn án ṣe, tí wọ́n lówó lọ́wọ́ tí wọn ò lè ná bó ti yẹ kí wọ́n ná, kálukú náà máa wá sá ìpè ha, àwọn kan lọ́nà wíńjọ ni, ha, àwọn kan lọ́nà fáwọn afáńjọ ni, ha, ìjọba gbẹ̀yìn wọn lérí nẹ́ẹ̀tì ni, ha, ẹ̀yà jẹ́ kí n sinmi, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀, torí pé àwọn èèyàn fẹ́ kàn ṣe, nítorí pé innahu yarawnahu ba'ida. Àwọn Saheed Shittu àtàwọn àǹkó wọn, wọ́n ń wò yí pé ẹjọ́ àwọn nígbà ní ó sì ẹ̀dẹ́ tó jìnnà ni. Ẹjọ́ yìí ṣe wá jìnnà látijọ́ yìí, ó yẹ kí wọ́n ti dájọ́ yìí látijọ́ yìí, ó yẹ kí wọ́n ti mú látijọ́ yìí. Àwọn náà ń rò lẹ́mí ara wọn. Ọlọ́run ni wọ́n nara àkùkọ rí bá àwọn ajá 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 adébáre, ẹfẹ̀ mi balẹ̀, wàláhì làásìm, ó dá mi lójú bá àwọn Saheed Shittu lè kó láyé kí wọ́n má jìyà wọn. Àmọ́ tí ń bà mí nú jẹ́, tí sì ń dùn mí, tí sì ń tọrọ àdúrà fún bàbá yìí àti ìyàwó rẹ̀ ni pé ọlọ́mọdé wọn máa padà sí aburú àtàwọn ẹ̀ta àtẹ̀bí wọn, nítorí pé ittaqu fitnatan la tusibanna alladhina zalamu minkum khassa. Ìtí ń pa wa láyà náà ni pé ẹjẹ́ apáyà fìtínà, ká bẹ̀rù fìtínà, nítorí pé ìjọ tí ẹ̀san rẹ̀ bá dé kò ní mọ lérí ẹni tó sí wọn. Ìtí ń bà mí lẹ́rù, ìtí ń pa mi láyà lórí ọ̀rọ̀ yìí, òun náà ni fún bàbá náà kí wọ́n dákun torí tọ́lọ́run. Àwọn tí wọ́n ń pọn yìí, wọ́n yé sẹ́ni tí wọ́n lè pọn o. Àwọn tí ń bẹ lẹ́gbẹ̀gbẹ̀ wọn yìí, wọ́n yé sí ẹni tí wọ́n téèyàn lè rí mọ́ọ̀yàn nínú ènìyàn. Ọ̀dà àná ni wọ́n ṣe tọ̀bá ní bàbá wa ìmáàmù ní Ọ̀yọ́, ọlọ́jọ́ wọn lẹ̀mí gbogbo àtàláfíà ara. Ó lójú àwọn tí wọ́n ké sí, ó lójú àwọn tí wọ́n ké sí. Ẹ jẹ́ wá já yín sí kinní kan nínú tí ń bọ̀ wá lábẹ́lẹ̀ tí wọ́n ti gbé jáde. Àwọn náà ti ríra wọn, àwọn ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìmáàmù Ọ̀yọ́ àti sáǹkù wọn, wọ́n fẹ́ ríra wọn ní rí pé káwọn náà dá wà tàwọn kọ̀ọ̀kan lọ́tọ̀ láti rí pé kí wọ́n fẹ́ máa fẹ́ against iṣẹ́ rọ́bítọ̀ tí wọ́n fẹ́ lò wọ́n ni.
Àwọn kan ni wọ́n fẹ́ lò wọ́n. Àwọn bàbá yìí àtàwọn mọ́mù láàkó àkókò kan, wọ́n lè má ti mọ hádàfù àwọn tí wọ́n ń gbẹ̀ lẹ́yìn wọn, àwọn tí wọ́n ń pa wọn kí, àwọn tí wọ́n fún wọn ní backup nísìnyí. Wàláhì, wọ́n lè má ti mọ hádàfù wọn. Àmọ́ hádàfù wọn tí wọ́n fẹ́ lò nínú sàmúlù wọn tí wọ́n fẹ́ kóra wọn jọ lórí àwọn mọ́mù kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, wọn kò sí kankan tẹ́lẹ̀ tí wọ́n fẹ́ takù, wọ́n fẹ́ takù rọ́bìtọ̀ yẹn ni láti bá rọ́bìtọ̀ jẹ́. Ọpẹ́ ọya, àṣírí tí bẹ́ẹ̀ yọ padà tú jáde sí gbogbo ayé tó bá padà yá, nítorí pé wọ́n ti pín ara wọn sọ́nà méjì wípé àwọn làwọn alùsùnà, àwọn sàlàfíà, láwọn ìmáàmù ilẹ̀ Yorùbá kan tí wọ́n sì ní backup àwọn kan lábẹ́lẹ̀ nínú wọn. Ẹ lọ lè dì mọ́wọ́ o. Ọpẹ́ ọyá, wàláhì, Ọlọ́run padà fi hàn kálukú wọ́n bá padà yá. Ọ̀dà gbogbo àwọn tí wọ́n wà níbi tọ̀bá nìyẹn, mo wo prógrámù yẹn lánàá, kí wọ́n gbogbo wọn jáde, kí wọ́n fọlọ́n búra ipe ńgbà táyìlá dé sáwọn náà dìde wọn káyìlá lọ́pọ̀lọpọ̀ wọn, kí wọ́n wá dá prógrámù dúró, káwọn pé prógrámù àwọn alùsùnà wal jàmáà ni. Ọ̀yá, ẹ stop prógrámù, ẹ pèrún bẹ́ẹ̀ náà kálọ̀ lè kírun náà. Alásàdì bá wọn bẹ́ẹ̀, ìjẹ́ gbogbo wọn náà ni wọ́n stop tí wọ́n ń ṣe ipe ẹ̀yà pèrún lójú agbó, ẹ̀yà jálọ̀ lè kí alásàdì. Kí ló dé tá à ń sábò sí i? Kí ló dé tá a dúró déédéé pẹ̀lú ọ̀rọ̀, pẹ̀lú ìwà, pẹ̀lú ìṣesí? Tó bá jẹ́ pé jàmáà kan, àwọn kan láwọn súfì kan ní wọ́n bá ń ṣe prógrámù náà, ẹ máa ẹ sì bọ́ sórí nẹ́ẹ̀tì, ẹ rí prógrámù ni wọ́n ń ṣe wọn, kódà àwọn òdìdí lọ lè kírun, kódà àwọn òpèrún, kódà àwọn òjẹ́ káwọn èèyàn mọ̀ káwọn èèyàn ń pèrún. Ebi prógrámù lẹ́yìn náà ń ṣe. Professor ń bẹ nínú yín, doctor ń bẹ nínú yín, gbogbo yín lẹ́jọ́ gbèrú pátápátá lẹ́jọ́ wà lójú agbo. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ká mọ déédéé bàbá ti fẹ́ ṣe. Gbogbo wa náà lájàbọ̀ síwájú Ọlọ́run. Bàbá wa Dr. Hawa Ibrahim, sẹ́ni gbogbo tàwọn alùsùn náà, àwọn gbogbo yìí, wàláhì kọ̀ọ̀kan mi, kọ̀ọ̀kan mi o, wàláhì làásìm, ibi tó kàn mí mọ́ lẹ́rìí ibi tí mo ń sọ mọ́, nítorí pé mo ti mọ ìwà wọn látàná dò ní díẹ̀ lèmi mọ́. Àwọn tó jẹ́ àwọn afá wa, wọ́n mọ̀ jù wá lọ. Iṣẹ́ tẹ́ ẹ ti ṣe nínú Islam àti erípa tẹ́ ẹ ti ní nínú Islam àti ìwà tẹ́ ẹ ti ní nínú Islam ọ̀pọ̀. Ẹ dákun, ẹ má jẹ́ kó jẹ́ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọn ò jámọ́ kankan, ẹ má jẹ́ wọ́n bà yín níṣẹ́ jẹ́, ẹ má jẹ́ wọ́n bà yín níṣẹ́ jẹ́. Ẹ jẹ́ wọ́n mọ̀ pé àbùkù tí wọ́n fi kàn wá ńlọrin, irọ́ tí wọ́n pamọ́ wá ńlọrin, ìwà tí kìí ṣe tiwa tí wọ́n fi pọ̀ sọ́dọ̀ bàbá wa nílọrin, wàláhì làásìn àwọn náà dákẹ́ jẹ́ ni títí tọ́lọ́run fi ní kágbára ọmọ ẹbẹ lọ́wọ́ kálukú. Àbẹ́ ẹ jẹ́ ká lọ lè mọ̀ pé bàbá wa Dr. Hawa, àwa èmi tí mi ń bá yín sọ̀rọ̀ yìí, mo súnmọ́ yín ju Saheed Shittu lọ, nítorí pọ́nà tí wọ́n jìn. Èmi tẹ́rí tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, mo súnmọ́ yín ní gbogbo wa. Faslihu bayna akhawaykum. Ìjọ dáná ni pé ká ṣàtúnṣe, ká dúró déédéé pẹ̀lú ìjọ ọmọ ìyá tí bá jọ ń bẹ láàrin ara wa. Àtọ̀fà àti Ìlọrin, ọmọ ìyá kan náà là ń ṣe. Ọ̀fà tí ń wálẹ̀ yìí wá lọ́kọ, Ìlọrin tí ń lọ sọ́fà láti lọ lè fẹ́yàwó, àti dẹbí àti dára, ilé Ọ̀fà ń bẹ nílọrin. Faslihu bayna akhawaykum. Gbogbo àyín àwọn àlùfáà wa àgbà, àlùfáà wa fẹ́lẹ́lẹ́ lẹ́yìn náà jáde, ọlọ́kọ̀ sàlékún dáadáa fẹ́ni kọ̀ọ̀kan yín. Ìtí ń bẹ́ ń bí ọ̀rọ̀ yìí ni kẹ́ bá bàbá wa yìí, kẹ́ bá wọn sòdodo ọ̀rọ̀. Gbogbo àwọn àfáà tí wọ́n ṣe dáadáa sílẹ̀ yìí náà, ọlọ́kọ̀ ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan yín. Ilé yín, ọ̀nà yín, ọlọ́mọdé ó bàjẹ́. Orí tó ṣe fún yín, ọlọ́mọdé ó bàjẹ́. Àmọ́ tí ń bẹ́ ń wà tí wà, ẹ dákun, gbogbo ẹni tọ́lọ́run bá ní kí ọ̀rọ̀ yóò dọ́dọ̀ rẹ̀, ẹ bá mi gbìyànjú, ẹ bá mi share rẹ̀. Ẹ dákun torí tọ́lọ́run, mo fẹ́ kọ́ kàn wọ́n la, mo sì fẹ́ kọ́ dọ́dọ̀ wọn. Ẹ dákun torí tọ́lọ́run, àtìyàwó àtọkọ, ọlọ́mọdé máa padà sí aburú dáadáa yín, ọlọ́mọdé ó bàjẹ́. Àmọ́ ẹ ṣàtúnṣe. Àwọn tí ń jẹ́ yèrèpè àdínì, ẹ má jẹ́ wọn hun yín lára, ẹ má jẹ́ wọn fara kàn yín. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọkùnrin wọ̀nyí, láàmì sáásà ni wọ́n, láàmì sáásà òun ni wọ́n. Kò síbi kan tẹ́ni tí wọ́n wọ̀ láyé wọn bàbẹ̀ jẹ́, kò síbi kan tẹ́ni tí wọ́n wọ̀ láyé wọn dàbẹ̀rú, kò síbi kan tẹ́ni tí wọ́n wọ̀ láyé wọn kó fìtínà, wọn kó ìdààmú kó bá wọn. Tẹ́ ẹ bá gba Saheed Shittu lẹ̀ níbi ìyà lónìí, Saheed Shittu ti pa àwọn èèyàn kan lẹ́kún, Saheed Shittu ti fara ní àwọn ènìyàn kan, Saheed Shittu kó ìdààmú bá àwọn ènìyàn kan, Saheed Shittu kó wàhálà bá àwọn ènìyàn kan. Saheed Shittu lọrin láwọ̀ ọ̀dọ́ tá a wà lábẹ́ ọ̀rọ̀ yìí, ẹ já bẹ̀rù àti bọ̀tán. Gbogbo àwọn ọmọ Ìlọrin tá a wà lábẹ́ ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká bẹ̀rù yìí pé kálukú wa náà á lọ lè jábọ̀ sáwọn àgbàlagbà bá a bá ti gbélé ayé tá a bá fi ṣe. Alibarika ti ń bẹ lára bàbá Sheikh Kamaludin, alibarika ti ń bẹ lára bàbá wa Lágbàjì, alibarika ti ń bẹ lára bàbá wa Gbàgedoma, alibarika ti ń bẹ lára bàbá wa Sheikh Alamatu Sudan, Sheikh Adam Abdallah Al-Ilori. Kò sí nǹkan kan tẹ́ni tó jẹ́ tó sẹ́kù fún wọn títí dèsè tó fi di yìí, tó fi di ẹ̀yẹ fún wọn. Wọ́n fi gbogbo tọ́lọ́run fún wọn, wọ́n fi dìfẹ́ dìlú yìí. Òdodo kò ní kú o, kọ́dà tó bá sùn yá, àwọn ni wọ́n fẹ́ mú wọn ni wọ́n wá látijọ́ yìí. Gbogbo ọ̀rọ̀ tó sọ sí bàbá wa ọba ìlú Ìlọrin, èyí tó sọ sí mọ́mú àgbà nílọrin, èyí tó sọ sáwọn àfa ńláńlá nílọrin, èyí tó sọ sí Sheikh Adam, èyí tó sọ sí bàbá wa Kamaludin, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa tó lọ tó sọ̀rọ̀ fún, ó sọ lórí YouTube, ó sọ lórí Facebook, ń gbowó rẹ̀ dì sí, ń ṣe kásá òtì dì sí. Ibẹ̀ náà ló ti rówó, ibẹ̀ náà ni wọ́n ti mọ̀, ibẹ̀ náà ni wọ́n ti mọ̀ pé èèyàn ni. Kí gbogbo ẹni tó wá hùwà tó burú tó tó báyìí kọ́mọ wá ròyìn pé òun ní backup kan nílẹ́yìn, òun ló sì lè kọ́ díhun látara pé kóun má rí ìyà Ọlọ́run. Bí òun tọ̀hún bá gbà á lẹ̀ nínú ìyà ayé, ó dá mi lójú pé kò lè rí ìyípadà tó bá dijọ́ gbìyànjú àkíyàmà. Kò lè bọ́m̀bẹ́ o tó bá dijọ́ gbìyànjú àkíyàmà. Òdodo ó sùn ni fúngbà díẹ̀, tó bá yá, àwọn tí ó jí ń bọ̀ wá. Tó bá yá, àwọn tí ó dìde sí ń bọ̀ wá. Láàfin fásitì yìí sọ fún gbogbo ẹ̀yin onípò, ẹ̀yin aláṣẹ, ẹ̀yin alágbára tẹ́ wà nílọrin, tẹ́ lówó lọ́wọ́, ẹ̀yin náà dúró dáadáa, ẹ dákun, ẹ̀yin náà ṣe dáadáa, ẹ̀yin náà rìnrìn dáadáa, ẹ̀yin náà tagìrì, tẹ́ tagìrì dáadáa. Bàbá tẹ́lẹ̀ tó jáde tá ń pè ní Alhaji Hawa, ẹ̀ Dr. Hawa Ibrahim, ọlọ́mọdé ọmọ padà sí aburú. Gbogbo tọ́lọ́wọ́n ọba àlekí ọlá tó ṣe fún yín láyé, ọlọ́mọdé ó bàjẹ́. Lérí ọmọ ni, lórí dúkìá ni, lórí ọlá ni, lórí ọlá ni, ọlọ́mọdé máa padà sí aburú. Àtẹ̀yìn àtìyàwó yín, Manaratul Islam, nítorí pé gbogbo ìgbà tọ́lọ́run fi ní kẹ́ dìde, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n rí àǹfààní tó pọ̀ ní wọ́n rí lára yín. Ìgbà tọ́lọ́run fi ní kẹ́ dìde, tẹ́ fi ná ẹ ná, èyí tó jẹ́ obìnrin yín, ọmọ ibi tí ń jẹ́ ìnira tó jẹ́ fìtínà fáwọn àlùfáà ń bá wọn díbẹ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ ọkùnrin náà, lẹ́nu wọn bá bọ́lọ̀ ti fún yín lágbára mọ́, ẹ̀yin náà nà èyí tẹ́ ẹ ná fún wa ní tẹ́ ẹ ṣe ní márkàzì níjọ́ tí mo wò ó, tèmi náà wà ń bẹ́ẹ̀, kálukú wa náà ni àfẹ̀mí ṣàdúrà fún yín. Àyí tẹ́ ẹ ṣe fáwọn ọmọ tẹ́ni tí wọ́n sáfù tàwọn tẹ́ ẹ ṣe fáwọn ọmọ yẹn títí tálíkì àmọ́ Ọlọ́run fi máa dé, tí ó fi pa, tí ó fi dé, àwọn ọmọ yẹn ò ní yẹ̀, wọn ò ní gbò lẹ́ni tí wọ́n máa tọrọ àdúrà fún yín. Ó rí lẹ́sẹ̀.
Èyí tí àwọn yín ṣe lórí mọ́bìnrin tó lóun náà fẹ́ ṣe sínú mọ́rkàsì, oore lòun náà ṣe. Gbogbo ẹni tó bá wá jẹ́ni tó mọ oore láyé, tó mọ iyì oore láyé, kò ní tọrọ kí aburú sí yín, kò ní tọrọ kí ìdààmú kan bá yín, kò ní tọrọ kí fìtínà kan bá yín. Àmọ́ gbogbo kómìdè kómi láyé, bàbá wa, ẹ dákun tó tọ́lọ́run. Àwọn ènìyàn wọ́n ní ar-rijal yu'rafuna ayyama sadahid la ayyama al-mawahid. Níjọ́ tá a mọ èèyàn, òun náà níjọ́ sòro, ìjọ́ sòro làmọ̀ rẹ o. Nínú kádàrá Ọlọ́run, nínú mo fẹ́ sí Ọlọ́run, nínú bí n ti ń ṣiṣẹ́ mi Ọlọ́run, ọkùnrin tó bá bàbá wa Mudirul Yawm. Àmọ́ èyí tó pọ̀ jù nínú sábàbí àwọn ọmọ burúkú yìí náà nípa ń bẹ̀.